Ó ní agbára o. Gbogbo èròǹgbà wọn ni wípé kọ́lọ́run bá wọn paná Adẹ́bọrẹ́. Tán bá máa ṣàdúrà, gbogbo comment, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ni wípé kí Ọlọ́run bá wọn paná Adẹ́bọrẹ́, kó wá gbé tìsìlámù ga. Ohun tó wá dífá fẹ̀yìn tẹ̀yìn fi sọ wípé kí Ọlọ́run paná Adẹ́bọrẹ́, kó gbé ìsìlámù ga, òun náà ló dífá fáwa náà táwa náà máa sọ wípé kí Ọlọ́run pa iná ìsìláàmù rẹ̀ kúrò nínú ilẹ̀ Yorùbá, kó wá gbé Adẹ́bọrẹ́, kó gbé ga. Bẹ́ẹ̀ ni Olódùmarè, ọba adániwáyé, adẹ́dàá ṣẹ̀dá, ọba ńlá, ọba gíga, ọba tí ò sí nídìí àbòsí, ọba tó jẹ́ wípé ó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, òun náà ló dẹ̀ máa máa bẹ nígbà tí bẹbẹ ò tún ní bẹ mọ́. Òyìgíyígì Olódùmarè, ọba mímọ́, orí orí orí, ọba òkè, ọba orí, ọba tó jẹ́ wípé òun ló ń fi ọba jẹ, ọba tó dá wa, tó dá gbogbo èèyàn sínú ayé, tó dá gbogbo àgbáńlá ayé, tó tún wá dá àwọn ilé ayé lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, tó wá mú okùn tẹ́ẹ́rín èdìdì àṣírí ńlá téèyàn kan ò mọ̀, tó wá fi so ilé ayé ró, tí ilé ayé ò kanlẹ̀, tí kò kòkè, tí kò sì ṣubú, tí àwọn ènìyàn sì ń gbé nílé ayé àti gbogbo ilé ayé tó kù tó wà nínú àgbáńlá ayé pátápátá. Á jẹ́ kí ó pa iná ìsìláàmù run. Olódùmarè, ọba tèmi ń pè yìí, tí mo kì síwájú yìí, ọba àkìkìtàn, ọba olórúkọ rẹpẹtẹ, ọba tí kò sẹ́ni tó rí rí, tí kò sẹ́ni tó mọ̀ ọ́ rí, ọba tó jẹ́ wípé òun ló mọ gbogbo ayé ṣùgbọ́n ẹnìkankan ò mọ̀ nínú ayé, ọba tó jẹ́ wípé àárí ṣùgbọ́n à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀. Á pa iná ìsìlámù run nílẹ̀ káàárọ̀ òjíire, á wá gbé Adẹ́bọrẹ́ ga, nítorí wípé Adẹ́bọrẹ́ ló nílẹ̀. Bẹ́ẹ̀ ni, Adẹ́bọ ló nílẹ̀, ẹlẹ́bọ ló nílẹ̀, ẹlẹ́bọ ni ó nílẹ̀, nítorí pé Olódùmarè ọba ẹlẹ́bọ ni. Tí Olódùmarè ò bá kí ń ṣọba ẹlẹ́bọ, kí ló dé tó fi dá ewé, tó fi dá egbò, tó fi dá gbogbo nǹkan sílé ayé? Olódùmarè ò bá ti dá Kùránì nìkan fún wa wípé o Kùránì o, òun nìkan ni ká máa fi lọ ilé ayé o. Àmọ́ ó dá lékulẹ́já, ó dá gbogbo nǹkan sínú ilé ayé. Gbogbo nǹkan yìí tá à ń lò nípa nǹkan ẹlẹ́bọ, ọwọ́ Olódùmarè ló mà ti wà. Adániwáyé ló dá, adániwáyé ló tó àwọn ẹlẹ́bọ ìgbàanì, àwọn tó jẹ́ pé wọ́n kọ́kọ́ ṣẹbọ nílé ayé ìgbàanì, òun ló kọ́ wọn bó ṣe máa máa ṣe ẹbọ yẹn láti máa fi connect pẹ̀lú spiritual world àti physical world, torí wípé spirituality ó connect mọ́ physical ni. Láìsí spirituality, physical kò lè function, nítorí pé Olódùmarè tó dá gbogbo wa sínú ayé àti tó dá àgbáńlá ayé pátápátá kò gbé nínú ayé. Ìjìnà réré ló ń gbé, kò sẹ́ni tó mọ ibi tó ń gbé. Olódùmarè ọba òkè, a lè jọ rí bá ṣe jọ ń ríra wa, tá ṣe jọ ń bára wa sọ̀rọ̀ yìí, a lè dúró síwájú Olódùmarè. Ohun tá a máa wá máa fi connect mọ́ Olódùmarè, tá a máa fi bó Olódùmarè sọ̀rọ̀, òun náà ni láti máa rúbọ, láti máa rúbọ, láti máa fún Olódùmarè ní sign through ẹbọ wípé àwọn wọ̀nyí o, àwọn nídìí ìrànwọ́ lọ́wọ́ báyìí o, torí pé tí Olódùmarè bá rí ẹbọ wọn, á lè bẹ̀ wọ́n, á lè bẹ̀ wọ́n wò láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, láti wá tún ọ̀dọ̀ wọn ṣe. Nítorí bẹ́ẹ̀ ni gbogbo ìlú pátápátá ni wọ́n ṣe ń ṣe ẹbọ láti máa fi tún ìlú wọn ṣe, láti máa fi gbé ìlú wọn ga. Àmọ́ tẹ́yìn ìsìlámù tẹ́ ẹ ti mẹ̀sìn jẹ́lẹ́sìn lọ, àwọn lárúbáwá gan tó lẹ̀sìn wọ́n ń ṣe ẹbọ. Ẹ wá ní wípé Allah yín, Allah àwọn lárúbáwá, torí pé àwọn lárúbáwá ló ní Allah. Ẹ fẹ́ ẹ kọ̀, ẹ̀sìn ìsìlámù tẹ́ ẹ̀ ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire kò kí ń ṣe titi yín. Àwọn lárúbáwá ló ní, ẹ yá lò ní. Ẹ wá mọ ọ̀ṣọ́ ju ẹlẹ́ṣọ́ lọ. Ẹ wá ń pariwo wípé kí ọlọ́run àjèjì rere tó wá láti mile, thousands mile, kó wá pa iná àwọn onílé run. Ìyẹn mì wípé ẹ fẹ́ fi ọlọ́run àjèjì conquer ilẹ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, kí ẹ wá sá sábẹ́ ẹbọ tẹ́ ẹ ní pé kí ọlọ́run, kí Allah yín bá yín parẹ́, kí ẹ wá máa fi ba ayé wọn jẹ́.
Kí ẹ wá tún wá máa fi ṣe kí ni, kí ẹ máa fi jẹ gàba lé wọn lórí, gẹ́gẹ́ bí ẹ ṣe sásá bí abẹ́ ẹbọ. Ẹ̀yin àáfàá tẹ sásá bí abẹ́ ẹbọ, tẹ fi ń control àwọn ẹrú, ṣùgbọ́n tẹ́ ń sọ wípé kí Allah kó paná Adẹ́bọrẹ́. Ǹgbà tẹ máa wí ẹní Mẹ́kà, ṣèbí ẹbọ ló ń ṣe níbẹ̀. Ìgbà tí Muhammed òjíṣẹ́ dé, òun ló ṣe kíni, ló lọ panú Adẹ́bọrẹ́ ń bẹ̀, ló wá gbé Allah ga nílé àwọn Adẹ́bọrẹ́, nítorí àwọn tí wọ́n ń ṣe ẹbọ nílẹ̀ Mẹ́kà, adẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, kó tó wá di wípé Muhammed dé. Àwọn ẹlẹ́bọ tí Muhammed wá bá nílẹ̀ Mẹ́kà, ó wá pa wọ́n rẹ́, ó pa wọ́n rẹ́, wá gbé súnà ànábì, ó gbé ga. Àwọn ẹlẹ́bọ yẹn, ibo náà wá wà ń sìn? Muhammed ló pa wọ́n rẹ́ mọ́bẹ̀, àbí kò ń ṣe Muhammed ló pa wọ́n rẹ́? Torí ẹ máa ń sọ fúnra yín lórí ayélujára, ẹ máa nígbà tí Muhammed dé Mẹ́kà wípé ó bá àwọn ẹbọ ló ń ṣe ní Mẹ́kà gbà tó débẹ̀ bọ̀. Àwọn ẹlẹ́bọ tó ń ṣe, àwọn ẹbọ tó ń ṣe ní Mẹ́kà yẹn, Muhammed ló parẹ́, ó wá gbé Kaaba ga, ó gbé Allah ga nílẹ̀ Mẹ́kà. Àwọn ẹlẹ́bọ tó wá wà ń bẹ̀, ibo ni Muhammed wá kó wọn sí o? Ibo ni Muhammed kó wọn sí? Ṣebí the same thing yẹn náà lẹ wá ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wá ń sọ wípé kí Ọlọ́run pa àwọn adẹ́bọrẹ́, so that ẹ fẹ́ pa àwọn ẹlẹ́bọ tó wà nílẹ̀ ilẹ̀ káàárọ̀ òjire tó ń jẹ́ ọmọ indigenous, ẹ fẹ́ pa wọ́n rẹ́. Ẹ wá gbé Muhammed, Ọlọ́run tó wá láti far away, ẹ wá gbé yẹn ga, ẹ tún wá kọ́ another Kaaba sílẹ̀ káàárọ̀ òjire. Àwọn ẹbọ tẹ́ ẹ parẹ́ yẹn, àwọn ẹni tó nílẹ̀ parẹ́ o bọ̀, nítorí wípé nígbà tí Muhammed dé Mẹ́kà, àwọn ẹbọ tó bá ń bẹ̀, àwọn tó ní ẹbọ ló parẹ́. Àwọn ẹbọ tó wà ń bẹ̀, ó kó wọn sínú Kaaba. Gbogbo yín lẹ lọ ńlá òkúta, àbí kò kì í ṣe òkúta Mẹ́kà ló ti bá òkúta tẹ lọ ńlá? Àwọn ẹlẹ́bọ rẹ ló kọ́ ló ń sin òkúta kó tó di pé Muhammed débẹ̀. Òkúta tó wá gbé síbẹ̀ tí gbogbo yín lọ ńlá yẹn, kí ló dé tí ò gbé sọnù nígbà tó ti pa àwọn tó ní rẹ́? Ẹ wá sá sábẹ́ ìṣẹ̀ṣe, ẹ wá kó sínú another second Kaaba, ẹ wá máa pa àwọn tó wá ń ṣe ẹbọ yẹn tẹ́ ẹ dé bá nílẹ̀ Yorùbá ń sìn, tẹ́ ẹ̀ ń pariwo ń sìn bí Muhammed ṣe pa àwọn ẹlẹ́bọ rẹ́ ní Mẹ́kà. Àwọn ẹlẹ́bọ rẹ́ yẹn náà lẹ tún wá ń pariwo nísìn pé kí Allah kó bá yín parẹ́, so that ẹ wá kó gbogbo àwọn nǹkan ẹbọ wọn gẹ́gẹ́ bí ẹ ṣe ti ń ṣe nísìn, torí pé ẹ̀yin náà ti di babaláwo. Babaláwo gan ò ní customer mọ́, ẹ̀yin gan tún wá ní customer ju àwọn babaláwo lọ, nítorí pé ẹ ti gba ìṣe wọn, ẹ ti ń gba ìṣe wọn ṣe. Ẹ sá sábẹ́ ẹbọ, ẹ ń gba ìṣe àwọn babaláwo, ẹ ń gbà ṣe bọ̀. Ẹ fẹ́ jẹ́ kí àwọn babaláwo tí wọ́n ní nǹkan wọn, ẹ fẹ́ kàn parun, gẹ́gẹ́ bí Muhammed ṣe pa àwọn tó ní ẹbọ rẹ́ nílẹ̀ Mẹ́kà, tó wá gba ilẹ̀ Mẹ́kà, tó wá gbé ẹbọ wọn, tó gbé síbẹ̀, tó wá táwọn èèyàn lọ́nla ń bẹ̀, káwọn ẹlẹ́bọ wá parun lórí ilẹ̀ wọn, kẹ́yìn wá sá sábẹ́ ẹbọ wọn, kẹ́ wá máa fi gbé Allah ga, kẹ́ tí wá máa fi kó àwọn èèyàn lómi ọbẹ̀ lọ. Àní bèbí ti ṣẹ́jú. Ohun tó wá dífá fẹ́yìn tẹ́yìn wá ń sọ wípé kí Allah kó bẹ́yìn pa àwọn adẹ́bọrẹ́ run lórí ilẹ̀ baba ńlá wọn. Ẹ o, òun náà ló wá dífá fáwa táwa náà máa wá sọ wípé kí Olódùmarè ọba tó ní ẹbọ kó wá pa gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ wá ti wá ń pretend wípé Yorùbá ni yín, tó jẹ́ wípé èrò ọkàn yín ó yàtọ̀ sí ti àwọn ọmọ káàárọ̀ ojíire tó jẹ́ àwọn ọmọ kan tó ń ṣe mùsùlùmí, nítorí pé àwọn yẹn rò bóyá ìkọ̀ọ̀kan náà ni ẹ̀yin àtàwọn. Àwọn ò mọ̀ wípé ẹ̀yin ń wá kí Allah bá yín pa ìran àwọn yẹn run, so that ẹ wá lè kó àwọn ìyẹn lẹ́rú gẹ́gẹ́ bí ẹ ṣe kó àwọn real indigenous lẹ́rú ní Ìlọrin. Ẹ the same thing náà lẹ fẹ́ ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kí Allah bá yín pa àwọn adẹ́bọrẹ́, including àwọn mùsùlùmí ọmọ ọkọ, nítorí wípé èròǹgbà inú yín, ilẹ̀ lẹ fẹ́ gbà. Ẹ̀yin Fúlàní Yorùbá tó jẹ́ wípé 90% ẹ̀jẹ̀ tó ń rọ̀nù nínú blood yín, Fúlàní ni. Olódùmarè, Olódùmarè ọba tó dá wa, tó dá gbogbo wa, tó dá gbogbo àgbáńlá ayé pátápátá, àwa ń sọ fún lónìí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbèrò tí ẹ fẹ́ gba ilẹ̀ mọ́ àwọn adẹ́bọ, àwọn ẹlẹ́bọ lọ́wọ́, tí ẹ fẹ́ gba ilẹ̀ wọn, tó jẹ́ pé gbogbo èrò ọkàn yín ni wípé kí ẹ tún wá ṣe ògbóǹtarìgì kàbá mi sílẹ̀ Yorùbá, kẹ́ ẹ fi lè jẹ gàba lé ilẹ̀ Yorùbá lórí, gẹ́gẹ́ bí Muhammed ṣe jẹ gàba lé àwọn tó wà ní Mẹ́kà lórí. Ẹ Olódùmarè yẹn wá bá wa pa yín run, ẹ parun, tẹ́ ẹ máa di eérú pátápátá tó jẹ́ pé wọn ò ní gbúròó yín mọ́. Ó di ọjọ́ tí ẹ bá tó dẹ́kun Láti máa gbèrò wípé kí Allah yín pa onílé run, òun náà ni àwa náà máa tó dẹ́kun láti máa pe Olódùmarè pé kó wá bá wa pa yín run kúrò lórí ilẹ̀ wa, nítorí wípé ẹ fi nǹkan kan láti bẹ̀yẹn síbẹ̀ yẹn, ẹ fi jọ wá. Ìṣe wa yàtọ̀, àṣà wa yàtọ̀. Ẹ kàn grab kínkínní nínú ilẹ̀ wa ni, ẹ wá gàba síbẹ̀, ẹ wá believe pé láti ibi ibẹ̀ yẹn ẹ wá di ìtàkùn tẹ fẹ́ máa ta lọ, tẹ máa máa ta sí gbogbo ilẹ̀ ọmọ, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Tẹ́ ẹ bá rí, àwa ti sọ fún yín, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo ti sọ sẹ́yìn sẹ́yìn tipẹ́tipẹ́, èmi àtọkọ mi, pé tó bá yá, ẹ máa tó di Mariama, ẹ máa tó di Mariama. Wọ́n máa sọ yín di Mariama tipátipá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ Ìyá Ọlọ́ṣun di Mariama by force by fire. Nǹkan tó fẹ́ wá ṣe nílẹ̀ káàárọ̀ òjíire nìyẹn o. Òun náà ṣe ń pariwo wípé kọ́lọ́run bá wọn pa ẹlẹ́bọ run, so that wọ́n á lè kó gbogbo àwọn tó kù, wọ́n wá sọ wọ́n di Mariama, wọ́n wá gbé ilẹ̀ wa, wọ́n gbé lé àwọn Emirate lọ́wọ́, wọ́n wá máa ba ayé ìran wa jẹ́. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ gidi tó jẹ́ wípé ẹ̀ ń ṣe ẹ̀sìn pẹ̀lú ìfẹ́, mo pè yín o, ẹ má tẹ̀lé àwọn mùsùlùmí Fúlàní tí wọ́n fẹ́ wá fi tán sásábẹ́ mùsùlùmí, tó fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ ìran titi yín, torí pé tẹ́ ẹ bá so mọ́ wọn, tí ẹ jọ dìtẹ̀ papọ̀, tó bá gba ilẹ̀ yẹn tán, ó máa kan ẹ̀yin náà, torí wípé ẹ lè rí níbi tí Yorùbá tó ti lead ìrun rí lẹ́yìn àwọn Fúlàní. Yorùbá ò lead ìrun rí. Ó mìíní wípé àwọn àtàwọn Lárúbáwá lọ́jọ́ ń fi ẹ̀sìn yẹn kó wa lẹ́rú. Ibẹ̀ yẹn ti ẹ̀kọ́ ni mò ń lọ. Tèmi ni wípé ẹ ṣàfura, nítorí pé pánsá ò fura, pánsá jásán, àjà ò fura, àjà jìn, onílé tí ò fura olè ló kó lọ. Ẹ̀yin ọmọ kọ́ ni mò ń bá wí o, tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, ẹ jẹ́ má tẹ̀lé wọn, nítorí wípé kẹ́ ẹ rántí ilẹ̀ yín, ẹ rántí àṣà yín, ẹ rántí ìṣe yín, ẹ rántí ẹ̀sìn yín, kẹ́ ẹ rántí ibi tẹ́ ẹ ti ṣàn wá bí omi àmù. Àwọn eléyìí wọn láàánú o. Ẹ ṣáà mọ àwọn family wọn tán wà nínú igbó. Ẹ mọ̀ pé ntẹ̀rín kálá dájú, ẹ bá àjọjọ́ rẹ̀ kẹjọ jẹ́ tight friend, tásìkò àlámù bá dún, wọn rán yín iṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí ọmọ ọkọ tán mọ̀ wípé rí indigenous yín, ẹ̀yin náà kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní máa deal pẹ̀lú ẹ̀, torí pé account táwọn gbójúlé, táwọn fẹ́ ṣiṣẹ́ lé lórí, ó yàtọ̀ sí account tẹ̀yìn àti wọn tẹ́jọjọ́ ń ṣe lábẹ́ ẹ̀sìn o. Àní sọ jù báyìí lọ o. Tó bá ta wá jù sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá ku ẹ̀yin nìkan, ẹ tẹ́rọ ara yín pa. Gbogbo ẹ̀yin Fúlàní Yorùbá tẹ́ ẹ jẹ́ Fúlàní Yorùbá tẹ́ ẹ ń gbàdúrà wípé kí Allah kó pa iná àwọn onílẹ̀ run, ẹni tó nílẹ̀ kó pa á run, kẹ́ ẹ bá lè wá máa gàba lé wa lórí. Ẹ Olódùmarè ọba ńlá, ọba adẹ́dàá ṣẹ̀dá, apàyín run kúrò lórí ilẹ̀ wa tí gbòǹgbò tí gbòǹgbò ní àwíṣẹ àfọ̀gbóhùn. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ bá wa pín ètò yìí o, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ó dìgbà kan náà, ó dàbọ̀ ẹ̀yin ìyá wa, ó dire o.